Lóòótọ́, Vicky James does not know you. Vicky James is a positive person. You will never know your type because ìwọ máa ń ṣépè fáwọn ọmọ minor. She doesn't know you. She was not saying, she was saying the truth. She does not know you. She was saying the truth. Ṣé wo wípé àwọn èèyàn tó wà positive ló máa ń bá ṣe ni? O ti rí wú èèyàn ti tiẹ̀ tí ò tí ò tó jẹ́ pé èpè nìkan ló máa ń ṣe nínú ayé tí Vicky James náà. Vicky James does not know you. Ìwọ àti ẹ̀ sí nínú category kan náà láti mọ̀ ẹ́. She doesn't know you. Ó yí pé mo Very Dark Man because Very Dark Man ṣe dáadáa.
Ẹ̀yin èèyàn wa, arábìnrin yìí ó ti give judgement rẹ̀ o nípa ọ̀rọ̀ Vicky James àti Lizzy Anjorin tí ó ń lọ. Awuyewuye ọ̀hún ó ti gba ojú social media, ó ti gba gbogbo ojú rẹ̀ o. Ẹ̀yin èèyàn wa, kí ló máa ṣẹlẹ̀ báyìí? Arábìnrin ṣáà ti give judgement, ó ti sọ ọ̀rọ̀ títí rẹ̀ sí ọ̀rọ̀ náà. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí ó sọ.
Nínú ayé, ó ń ṣe rere fún àwọn ènìyàn. Aláìdé ènìyàn nìkan ló máa sọ pé òun ètí wo Very Dark Man yẹn, torí Very Dark Man ó àìmọye àwọn èèyàn tó ti gbà kalẹ̀ sọ pé mọ́ ó lè dárúkọ Very Dark Man because that man is being truthful, doesn't harbor any negativities. Ṣé o ti rí bẹ́ẹ̀ yẹn sì? Kò lè mọ ìwọ Lizzy because abatẹnijẹ́ ni ẹ. Kò lè mọ ẹni tó ń gbọ́kọ lọ́kọ, ẹni tó máa gbọ́kọ lọ́kọ, tó máa ní pé ẹni tó ń gbọ́ ọkọ ẹ̀ kó kú, tó máa ní pé àwọn ọmọ tí ọkọ ẹ̀ tí yẹn bí fún pé kó fò ṣọlẹ̀, kó kú dànù. Kò lè mọ ẹ Lizzy. Ó wá sọ fún ẹ pé, "I don't know you." English tó sọ fún ẹ nìyẹn, "I don't know who is that." Kò dárúkọ non living things, kò dárúkọ non living things because o kàwé, o mọ meaning ní non living things. O mọ nǹkan tó ń pè ní non living things, o mọ meaning ẹ̀. Èèyàn kò kí ń ṣe non living things. Èèyàn, àwọn èèyàn tá à ń mí, nǹkan tí ò kí ń mí, òun ló ń pè ní non living things. Vicky James ò lè mú ẹ láíláí because o poor. O máa ń gbogbo látìgbà tó ti wà nílé ayé ẹ̀, àwọn tó dáa tó dáa fún ló máa ń ba tiwọn jẹ́. Ta ló ti tọwọ́ bọ ilé ayé ẹ̀ tó yẹ pé o padà tọwọ́ bọ ayé tiẹ̀? Òye ẹ̀ sì torí pé ẹni tó bá sọ pé òun ti gbọ́n jù, ó máa ń fi ọgbọ́n yẹn balẹ̀ ayé ara ẹ̀ jẹ́ ni. Ta ló ti feel pé ẹni yìí ó ṣẹ̀ ẹ́, tẹ́ni yìí ò dẹ̀ ṣẹ̀, tó yẹ pé àyà ẹni yẹn, àyà funfun ló gbé dání, ọwọ́ ẹni yẹn, ọwọ́ ẹni yẹn kò sókè fún ẹ̀jẹ̀, tó yẹ pé ọwọ́ funfun ni ẹni yẹn gbé dání, tó rò bóyá o lè kọjú ìjà sí? Ó mọ̀ pé ara ẹ̀ ló ń kọjú ìjà sí.